Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí. Níbikíbi tẹ́ bá ti ń wò mí, ẹ káàárọ̀. Ẹ rí i pé ìta ìta ni mo wà. Tókunbọ̀. Ìta ní ilé Tókunbọ̀ Abọ́dẹrìn. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí. Tókunbọ̀ Abọ́dẹrìn, ò ní ṣe oríire. Tókunbọ̀ Abọ́dẹrìn, ò ní ṣe oríire. Tókunbọ̀ Abọ́dẹrìn ò ní ṣoríire. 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 Orí ibú ló máa jẹ́ títí ẹ. Ò ní ṣe oríire lórí àwọn ọmọ tó tara ẹ jáde, ò ní ṣoríire lórí iṣẹ́, ò ní ṣoríire ní gbogbo nǹkan ní ayé yìí, lórí àwọn ọmọ ọmọ ẹ, ò ní ṣoríire. Ó máa tọrọ jẹ, ó máa ṣa ibi jẹ. Ibi bó bá wọ̀ tún, ibi ló máa jẹ́ títí ẹ. Tó bá wọ̀ sí, ibi ló máa jẹ́ títí ẹ. Lọ́kọ̀ọ̀kan, ibi ló máa jẹ́ títí ẹ. Lẹ́yìn ẹ, ibi ló máa jẹ́ títí ẹ. Tòkunbọ̀ Abọ́dẹrìn, Tókunbọ̀ Abọ́dẹrìn, Tókunbọ̀ Abọ́dẹrìn, Tókunbọ̀ Abọ́dẹrìn. Tá bá pòkú ní pópó, alàyè ló ń dáhùn. Látòní lọ, ibi jẹ́ tiẹ̀. Látòní lọ, ibi jẹ́ tiẹ̀. Látòní lọ, ibi jẹ́ tiẹ̀. Wàá máa sunkún kiri ni. Ẹkún lẹgbẹrẹ ń sun kiri, ẹkún tẹkúntẹkún ní í ṣe gbére, tẹkún ló máa máa sun kiri. Tòkunbọ̀ Abọ́dẹrìn, ṣó wá rí ìgbálẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí? Ṣó rí pé wọn ò gùn tó ra? Ṣó rí pé wọn ò gùn tó ra? Kò sí ìtógùn tó ra ń bẹ̀. Ṣó yí ẹ? Ṣó rí eléyìí? Ṣó rí eléyìí? Bó o ṣe máa rí nìyẹn. Ìgbálẹ̀ wọ́n fi ń gbálẹ̀ ni, kì í jẹun tó dára. Wọ́n fi ń gbá ilẹ̀ ni, wọ́n fi ń gbá nǹkan burúkú nínú ilé, wọ́n fi ń kó jàǹkárì wọ̀ ni. Oúnjẹ tí ìgbálẹ̀ ń jẹ ní ìdọ̀tí. Tòkunbọ̀, ìdọ̀tí ló máa jẹ. Tòkunbọ̀, ìdọ̀tí ló máa máa jẹ ní ọjọ́ ayé ẹ. Ò ní ṣàwọn tó dáa jẹ. Ìdọ̀tí òun ló máa máa jẹ nílé ayé ẹ. Ò ní ṣàwọn tó dáa jẹ. Tòkunbọ̀ Abọ́dẹrìn, mo rọra ń wù ẹ́ níran, mo ń wù ẹ́ níran, ṣùgbọ́n òun tọwọ́ bọ̀ mí lẹ́nu díẹ̀díẹ̀. Kékeré ni mo fẹ́ wá fún ẹ lónìí. Sórí gbogbo nǹkan tí mo wọ̀ sára yìí, òdì ni. Ilé ayé ẹ ti di òdì látòní lọ, Tòkunbọ̀ Abọ́dẹrìn. Ilé ayé ẹ di òdì látòní lọ, Tòkunbọ̀ Abọ́dẹrìn. Ó tún bá wọn ṣeun rere nílé ayé mọ́. Bó ṣe kú fẹ́ẹ́rẹ́fẹ́ fún ẹ ní ilé ayé yìí, kò bókò ní kọlà, ò ní jẹun ọmọ, àníṣe ìkorò ló máa jẹ kiri. Tòkunbọ̀ Abọ́dẹrìn, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ ni, nítorí wípé mo fún ẹ ní long rope, ṣùgbọ́n orí ẹ tó máa ṣa ibi jẹ yẹn, orí ẹ tó jẹ́ orí ibú yẹn, orí ẹ tó jẹ́ orí èpè yẹn, ó pàpà wá gbà á láàárọ̀ yìí. Tókunbọ̀ Abọ́dẹrìn, read my lips, ò lè ṣoríire. Bó wà nínú afẹ́fẹ́, ibi ló máa jẹ́ títí ẹ. Bó o fomi wẹ̀, omi máa ní ẹ lára. Bó o mí afẹ́fẹ́ símú, afẹ́fẹ́ máa ní ẹ lára. Ẹ̀jẹ̀ ara ẹ á lòdì sí omi ara ẹ, omi ara ẹ á lòdì sí ẹran ara ẹ, ẹran ara ẹ á lòdì sí àwọn electrolyte, àwọn electrolyte ara ẹ á lòdì sí àwọn hormone. Ara máa ní ẹ kú ni.
Tókunbọ̀ Abọ́dẹrìn, ara máa ní ẹ́ kú ni. Ọmọ Fóyèkẹ́, ara máa ní ẹ́ kú ni. Kò lè yà mí lẹ́nu fún ẹ, nítorí pé olórí burúkú ayé àti ọ̀run ni ẹ́. Ìpilẹ̀ṣẹ̀ ò dáa, èérí náà fi pilẹ̀ṣẹ̀ nílé ìyá, nílé bàbá wọn náà ní ẹ. So you have to come to social media to seek for validation. Gbogbo ayé ló ètì ẹ, olófo tó ń ba ayé ọmọ ológo jẹ́. Ṣùgbọ́n nísìnyí ó ti bọ́ lọ́wọ́ ẹ. Gbogbo èrò ibi tó bá rò sí ọmọ ológo àjẹ́ títì ẹ ní ìlọ́po 1 million. Ta ló fi ẹ́ láti máa sẹ́ pé èèyàn kan, láti máa sẹ́ pé o bá yàn kan wí fún? Ta ni? Ta ni ẹ́? Ó ń ṣe èrè, olórí burúkú. Ebi wọ́n ló rán òkété jáde, Dọ́kàsì. Ebi wọ́n ló rán pé kó lọ sí NMC. Ṣèbí jà ẹ ló gbé. Ìwọ ìlò rán Yínká TNT pé kó wá sọ̀sọ́kùsọ ní orí social media yìí. Èdè ẹ ló di Yínká, èdè ẹ ló di Yínká tó fi mú olóore ẹ̀ tó fara gba bullet fún títí títí tí kì í ṣọdún 3, kì í ṣọdún 4. Yínká TNT tí mo fi gba bullet fún ẹ, ọjọ́ wo ni wọ́n gba bullet fún mi rí, Yínká TNT? Mo fẹ́ wo ẹni tó máa gbà ẹ́ lẹ́nu mi, nítorí wípé ẹni tó bá dí ọ̀nà ìjẹ èèyàn, tó dí ọ̀nà àtijẹ́ ènìyàn, ènìyàn ò gbúdọ̀ fi sílẹ̀. Tó o ti ẹ̀rọ lọ́kàn yẹn, nítorí pé opinion èmi àti ẹ kò bára mu, wàá máa lọ lọ́nà tiẹ̀ ni nà. Tí bá mú ẹ, tí bá mú yàn mí, tí bá mú Lizzy Anjorin over you, wàá máa lọ lọ́nà tiẹ̀ ni. Ó tiẹ̀ gbúdọ̀ gún mi débi pé èmi àti ẹ àwa ní havoc lórí social media. Ó ṣe ó ní ṣèbó ti sọ pé ìwọ kọ́ ló ń bá wí, kò ní dáa fún ẹ. Tòkunbọ̀ Abọ́dẹrìn, ibi ló máa máa ṣàjẹ́ kiri. Ṣé gbà tó ṣe orin àjàràbùkà fún ẹ, ṣó dárúkọ ẹ síbẹ̀? Gbogbo wa mọ̀ pé ìwọ ló ṣe fún. Ṣé kò fi bàbá àjàràbùkà sí kó lè bá a mọ̀, kó lè kí tó bá jẹ́ pé ó fẹ́ tán, kó lè bá sàká ẹ ṣe bó pe ìgbà ìyá àjàràbùkà, ṣe bó pe bàbá àjàràbùkà sínú ẹ̀? Nígbà tó ṣe ìyá burúkú fún ẹ, ṣé kò ṣe ìyá rere pẹ̀lú ẹ̀? Mo mọ Yínká TNT inside out ni. She speaks with both sides of her mouth. Ó lè bọ́ síta kó sọ pé ibìkan ló ń bá wí, but kó wá ṣàlàyé nínú in her heart of hearts. Professional wo ni kò gba pin number lórí ìkànnì yìí? Professional wo ló tọ́ kó gba pin number ẹ̀ nítorí pé ó sọ opinion ẹ̀? Tó tọ́ sí anybody tó o dẹ̀ rí ipe àwọn tó ń gbé professional lọ sí NMC, wọ́n ń jẹ̀bi bọ̀ ń bẹ́ẹ̀ ni lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ tí ò kàn ẹ́? Lórí burúkú, olòṣì, wèrè Tòkunbọ̀ Abọ́dẹrìn, ìwọ ni mò ń bá wí. Ìwọ lórí burúkú, ìwọ ni wèrè ayé ẹ̀hún ọ̀run. Ó rí bó ṣe rí dàgíàdàgíà ni, ó rí bó ṣe rí bí kùkú lájà ni. Ó ń dùn mọ́ ẹni. Ohun tó tọ́ sí Yínká ni Yínká ń gbà lórí ìkànnì yìí. Now, àìmọye gift tó ti gbà lórí ìkànnì yìí, Tòkunbọ̀ Abọ́dẹrìn. Sórí àwọn ìgbálẹ̀ yìí, bí wọ́n ṣe ti fi wọ́n gbálẹ̀ tí wọ́n ń ṣa ohun tó dáa jẹ, bẹ́ẹ̀ ni ayé ìwọ Tòkunbọ̀ Abọ́dẹrìn ṣe máa rí. Wọ́n á fi ẹ́ gbálẹ̀, wàá ráre. At the end of the day, wọ́n máa jù ẹ́ nù ní tàbí kan ju ẹ níná. Wàá ráre tọmọtọmọ, wàá ráre tọmọọmọ tọmọọmọ. Tòkunbọ̀ Abọ́dẹrìn, o ò ní jókòó, ọmọ rí igbá ẹ̀ ò ní ríbi jókòó, ò ní sinmi. Bó ṣe ń bọ́ nínú àìsàn kan ló máa máa wọ àìsàn míì. Àdàbí tí kì í bá ń ṣe ìwọ ló pè mí ní P&P lórí Pause and Ponder lórí ìkànnì. Àdàbí tí kì í bá ṣe pé jẹ́jẹ́ mi ni mo jókòó tó wá tọ́ mi, tó wá kọwọ́ bọ̀ mí lẹ́nu ní orí ìkànnì yìí.
Ta ló fi ẹ́ jẹ ọ̀gá àwọn tó ń sọ̀rọ̀ sọ̀rọ̀? Ìwọ fúnra rẹ̀ wàá máa six tó já bíi dábàá. O ti ń sọ̀rọ̀ láti 1900, o ti ń sọ̀rọ̀ láti kìíní kan. Ta nìyẹn help? Who that help? Ta nìyẹn fi owó sí orí? Ta ló gba bribe jù ní orí ìkànnì? Wọ́n rà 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 títí wọ́n ra gold fún ẹ. Tó bí Bọ́lá Ṣòǹdé tó gbé advert wá sọ́dọ̀ ẹ̀, olókọ́kọ́ ra gold fún ẹ káwọn ọmọ ewú ẹ̀ kan tó ra gold fún ẹ ní during COVID. Tó o pé 54, tó ní 60 ló pé tó ra gold fún ẹ. Tó o bá fẹ́ ṣe party tó sì fẹ́ ṣe é sìn, òun tọrọ kiri ni. Wàsíù Àyìndé ló gbé ẹ lọ sí Nàìjíríà, owó bówó lóná tó fi ẹ́ sí hotel, one of the good hotels ní Nàìjíríà tó fi ẹ́ sí. Kí ló fi fún? Ta ni wọ́n lè pè ní àfibiṣó olóore jù ní orí social media yìí tí kì bá ń ṣe ìwọ Tòkunbọ̀ Abọ́dẹ̀rìn? O máa ń gbàgbé ni. Anyway, o ti ní dementia already. Tòkunbọ̀ Abọ́dẹ̀rìn, àwọn ìgbálẹ̀, kò sẹ́ni tó fi ìgbálẹ̀ jẹun tó máa fi gbálẹ̀ tó máa tún fi jẹun. Even eléyìí tí wọ́n fi ń gún, tí wọ́n fi ń já ewédú ní Nàìjíríà, ní ìlú Ìbàdàn tó bí ẹ sí, tó bá lò tán, wọ́n máa ń jó dànù ni, wọ́n máa ń jù dànù ni. Kò sí bí ìgbálẹ̀ ṣe wúlò tó téèyàn máa gbé sínú cupboard, àtàwọn tó bá fi ṣògùn, tóògùn náà bá dẹ̀ ti tán, wọ́n máa jù dànù ni. Tòkunbọ̀, ó di ohun èlò àlòpàtì, ó di ohun èlò àlòpàtì láàárọ̀ yìí. Ẹnu kàsí ni mo gbé wá, aṣọ òdì ni mo dẹ̀ wọ̀ fún ẹ látòkè délẹ̀, títí kan ra socks mi, mo yí sódì fún ẹ ni. Ayé ẹ òdì òdì, ayé ẹ di pálapàla, ayé ẹ di rédèrèdè. Now, Tòkunbọ̀ Abọ́dẹrìn, olórí burúkú, ọmọ ìdọ̀tí, ìyálà ìyá ẹ ni mo jẹ́ lórí bíbá ẹ lórí cyberspace yìí. Èmi nìkan lẹ́gbẹ́ ẹ wà lọ́wọ́ ẹ̀. Tó bá gbọ́ ṣòyìn sì, wàá lọ sunkún, wàá bọ́ síta, wàá máa hu lórí burúkú, eléwé sọnù. Àwa tá a gbé ẹ sáyé nìyí, àwa tọ́lọ̀ ń lò fún ẹ rèé. Àfibi ṣólóore, àfibi ṣólóore. Oore wo ni wọ́n ṣe fẹ́mi rí? Oore wo ló ṣe fún mi? Èmi ti wá sí party ẹ lẹ́ẹ̀mejì, ṣé ìwọ wá sí party mi rí? Mi ò lè invite ẹ nítorí pé èèyàn burúkú ni ẹ́, ṣekúṣẹyẹ, olórí burúkú, akótilétà, ọmọ àlè, ọmọ gàmbó. Bí Bọ́lá Ṣòǹdé, òun ló kọ́kọ́ ra gold pa á fún ẹ lórí ìkànnì. Ó máa bímọ, kò máa síbi tó ti kíkó ewu ọmọ. Ibi táwa fi jù ẹ lọ nìyẹn. Ohun tí èmi Adébíyìnpé tí mo fi jù ẹ lọ nìyẹn. Mi ò ń ṣe ẹgbẹ́ ẹ lọ́nà kọ̀nà. Kò yọ ẹnu, kò mú ẹnu ẹ burúkú yẹn, kò lọ gbé fún alágbàfọ̀, kó bá ẹ fọ̀ kó mọ́ tónítóní. Ìwọ ọmọ ọ̀rọ̀ kírun, ọmọ játijàti, ọmọ jèrèjèrè, ìwọ abaláàrú ẹ. Ọkọ ẹ tó fẹ́, ó ṣe disclaimer fún ẹ lórí àwọn ọmọ ẹ. Tí gbọ́ story tán, mo máa máa sọ story yẹn fún yín díẹ̀díẹ̀. Oníṣèbọ̀ ọkọ ọmọ sẹ́mi náà lọ́wọ́, ṣùgbọ́n mọ̀ pé United Kingdom mo ń gbé. O ò mọ ibi tí bàbá Gideon ń gbé ni. Ó ń ṣẹ̀tọ́ lórí àwọn ọmọ ẹ̀. Ọjọ́ wo ni ọkọ tiẹ̀ ti ṣẹ̀tọ́ lórí àwọn ọmọ ẹ̀? O láti gbé lọ sí kóòtù ni, òun láti sunkún lọ, òun náà láti make sure pé òun bá ẹ ṣe, òun bá ẹ ṣe sínú pépà, nítorí o pé olórí burúkú ni ẹ́, àpòrọ́mọ ní tako ni ẹ́. Ẹ láti gbéra yín lọ sí family court ni, tọkùnrin yẹn máa ma fowó sínú account ẹ. Even at that, ó wá purọ́ lórí ìkànnì ipe kò san owó tí court ní kó máa san. Àfìgbà tó ń fúnra rẹ̀ bọ́ síta, tó kó àwọn receipt jáde. Tókunbọ̀, orí ẹ̀ burú bí eégún tó ń léwèrè, kò dẹ̀ ní dá mi dáa fún ẹ. Kò sẹ́ni tó máa jèrè ẹ nílé ayé yìí, nítorí pé ẹran játijàti, ẹran ògún ni ẹ́. Òfo, òfo, òfo ìkejì ọjà onílé ayé ẹ. Ìwọ, ìwọ játijàti, ìwọ jèrèjèrè, ta ni ẹ́?
Máa bẹ́ẹ̀ fà á, máa bẹ́ẹ̀ ta tán. Ṣo ní òkè gbọ́ràn ni? Ṣo ní jẹjẹrẹ jẹ etí ẹ ni? Lórí burúkú kùkù lajà onímúlíkàńká kò sọnù lórí burúkú. Gbogbo tó bá, even tó bá máa jẹun, social media validation ni. Ìwọ rò pé lọ́rọ̀ mi lẹ́nu. Ìwọ ní kí n fi yín kálẹ̀, ìwọ ò ṣe fi Lizzy Anjorin lẹ̀. Ìwọ ló sì gbé fake rumor tó onímọ̀nímọ̀ àti yẹ́ ẹ sí lọ gbé o sun alágbọ̀n. Gbogbo bó ṣe fẹ́ kó rí sí Lizzy Anjorin, kó rí bẹ́ẹ̀ lórí Anna, kó rí bẹ́ẹ̀ lórí Tina, kó rí bẹ́ẹ̀ lórí, kí lórúkọ ọmọ ẹ̀kẹta ọkùnrin yẹn, kó rí bẹ́ẹ̀ lórí Wálé. Gbogbo nǹkan tó ń fẹ́ fún Lizzy Anjorin, ní rere ni o, ní burúkú ni o, kó rí bẹ́ẹ̀ lórí Tina ọmọ ògùn bá ń wò ó, kó rí bẹ́ẹ̀ lórí Adéwálé tí o bí fún, tó o sọ pé o bí fún Oyèwọlé, kó rí bẹ́ẹ̀ lórí Olúbùnmi Anna tó sọ pé o bí fún Oyèwọlé. Kò ní dáa fún ẹ, kò ní bá mi dáa fún òní ṣáún tó dáa jẹ, ayé ẹ máa burú ni. Ṣó kí ó kí bí Bọ́lá Ṣòǹdé, ṣó kíkú ewu ọmọ, ó kíkú ewu ọmọ. Kò sí nǹkan kan tọmọ yẹn rẹ̀ fi ṣe é, nítorí pé ó gba advert ẹ̀ lọ́wọ́ ẹ̀. Nígbà tó fẹ́ gbé advert fún ẹ bẹ́ẹ̀, odidi box ló fi gbé advert tó tú lórí alájẹsẹ́ lórí burúkú, ọmọ àlè játijàti. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún ìyá aláìyá ẹ. Èmi sì wá ń sọ fún ẹ, Tòkunbọ̀, wípé lọ tú ẹ̀yìn yẹ ẹ ṣe. Ìwọ mọ̀ pé ọjọ́ tó o bá dá party sílẹ̀, tó sẹ́ pé o fẹ́ ṣe, o fẹ́ tú ẹ̀yìn yẹ ẹ ṣe, o mọ̀ pé ò ní kíje, o mọ̀ pé ò ní kíje náà, nítorí pé ìyá ẹ, ìbòjì ìyá ẹ, nígbà tó sáré kiri, tó sáré kiri, tó sáré kiri, tẹ́jọ́ ń yọ sí ẹ, tẹ́jọ́ ń yọ sí ẹ, tẹ́jọ́ tó wá gbára kiri, orí burial ground ìyá ẹ ló parí ẹ̀ sí. Orí burial ground ìyá ẹ ló parí ẹ̀ sí. Torí ẹ ló ṣe lè ṣe, ló ṣe lè yí ẹ̀yìn ìyá ẹ padà. Bó ṣe péré ẹ ní self acclaimed millionaire tó, kí ni nǹkan tó yẹ kó kọ́kọ́ ṣe? Torí ìyá ẹ bá gbì ẹ́, orí ìyá ẹ burú lọ́nà ọ̀run, ooru tiẹ̀ náà burú. Orí ẹ inú sàárè ẹ ló parí ẹ̀ sí. Ìwọ tún lọ síbi sàárè ẹ tí eégún ò bá nà ẹ́. The last time tó lọ síbi sàárè ẹ, eégún nà ẹ́, wọ́n nà ẹ́, wọ́n nà ẹ́, gbogbo àpá ẹ, gbogbo ara ẹ lórí jábàjábá. Ìyẹn kọ́ là ń bẹ̀ sọ. Dá party sílẹ̀, kó sọ pé o fẹ́ tú ẹ̀yìn ìyá ẹ ṣe. Tókunbọ̀ Abọ́dẹrìn, ìyá ẹ náà ti kú tọ́jọ́ 3. Ìwọ náà mọ̀ pé ọjọ́ tó o bá sọ wípé o fẹ́ tú ẹ̀yìn yẹ ẹ ṣe, ṣé o ṣe sàárà fún yẹn rí? Pé ọjọ́ tó wá sọ pé o fẹ́ tú ẹ̀yìn yẹ ẹ ṣe, kó o pèèyàn kó tiẹ̀ pé méje lásán níbi tó ti bá fẹ́, tó ti sọ pé o fẹ́ tú ẹ̀yìn yẹ ẹ ṣe, o mọ̀ pé ọjọ́ kejì ẹ̀ ló máa fàyè lẹ̀ wá ṣe é. Mo pè é lẹ́jọ́, Tókunbọ̀ Abọ́dẹrìn, ò ní lè ṣe é, nítorí pé ọmọ lásán, ìkejì ajá ló jẹ́. Ta ni ẹ́? Gbogbo ló dáhùn ẹ, ó wà ń bíbá ẹ. Ọmọ burúkú, ọmọ tí ò ṣe dáadáa fún ìyá débi tó máa ṣe dáadáa fún bàbá. Bí ìyá ẹ ṣe jìyà tó lórí ẹ, baguette òun ló fi ṣòkú ìyá ẹ. Baguette òun ló fi ṣòkú ìyá ẹ. Baguette òun ló fi ṣòkú ìyá ẹ. She made a post to congratulate her. Ìyẹn wá là ń sọ, post yẹn là sọ, post sọnù ìyẹn là sọ. Ṣé o pè sórí aago? Ó pè sórí aago pẹ̀lú gbogbo ntọ́mọ yẹn ṣe fún ẹ. Ká ní òṣà ìṣe post fún? Post mẹ́ta lèmi nìkan nìkan ìṣe fún. Mo tún pè sórí aago ni. Lórí burúkú, ọmọ òṣì, ọmọ àdánù. Èmi sọ fún ẹ pé ibi tó bá ti ń ṣe congratulations báyìí, èmi gbúdọ̀ wà ń bẹ̀ láti congratulate wọn, torí pé ìwọ ya wèrè. Ó rí bó ṣe rí. Ẹni tó máa kú sí lọ́rùn ló ń wá. Ṣọlọ́jọ́ tí n bá rí ẹ, máa jókòó báyìí, gallant ni mo máa wà nínú ọlá ńlá mi pẹ̀lú steez mi pa. Ó tiẹ̀ lè dùn túmọ̀ ó Tókunbọ̀, ó lè dúró, ó lè súnmọ́ bí tí mo máa wà. Èmi odidi olóyè ìlú, èmi odidi olóyè ìlú, ìyàwó ọba. Àánú ẹ ṣe mí. Ó mọ ibi tó ti ń bọ̀. Kò sẹ́ni tó súnmọ́ mi rí láyé yìí tí ò ṣoríire. Nǹkan bá ẹwọ ẹ̀ṣẹ̀ dànù láyé ẹ, ká bá ẹwọ nínú, ká bá gbogbo ọwọ́ burúkú tó wà lára wọn, ká bá wọn wẹ̀ wọ́n dànù. Ìwọ àbáláàrú ẹ, Ó wà nílùú òyìnbó, ò ń tọrọ jẹ kiri ni. Kò sí birthday kankan tó máa ṣe nílé ayé yìí tó ní tọrọ. Ọjọ́ tó bá wọ́n náà dẹ̀ mọ̀ pé ọjọ́ tó bá ṣe birthday láì tọrọ, láì jẹ́ pé wọ́n fún ẹ ní nǹkan, ó mọ̀ pé ó máa gbọ́jọ́ kú ẹ ni. Eléyìí tó try láti ṣe ní 2018, àgbà tó sáré lọ dáwó tí mo ní ẹ dáwó, ẹ dáwó, ẹ dáwó, tó sáré dáwó lẹ́mí ẹ tó dèdò ní èmi tọ́lọ́ ń lò fún ẹ ní. Wá bọ́ síta tó o bá dúpẹ́ lọ́wọ́ mi lọ́jọ́ bá di ẹ̀ gbogbo tó ṣe ní Dublin tí mo wà ń bẹ̀ tó ń dúpẹ́. Tókunbọ̀ Abọ́dẹrìn, kí lorúkọ ọkùnrin tó máa ń ṣe woman tó máa ń ṣe Pásítọ̀ Afọlábí? Ohun tí gbogbo ohun tí mo ní kọ́ ṣe fún ẹ, ṣé bóun ló jẹ́ kẹ́mi ẹ̀ sì dèdò ní? Tókunbọ̀ Abọ́dẹrìn, àná ojú olóore ló máa fi ń gúngi. Tó bá dẹ̀ ti fojú olóore ẹ gúngi, ìparun ló dé fún ẹ yẹn. Tókunbọ̀ Abọ́dẹrìn, èmi ni mo máa gbà ẹ́, èmi lọ́lọ́run máa lò fún ẹ, èmi lọ́lọ́run máa lò fún ẹ. Ayé ẹ bàjẹ́ Tókunbọ̀, inú ẹ bu òróòrùn sá, olè ọ̀lẹ gbájúẹ̀ ó mú ẹ lára. Tókunbọ̀, ní ohun tó ṣe lórí ìkànnì, ikú nìkan ló lè bu àṣírí fún ẹ. Ṣùgbọ́n mo tètè fẹ́ kó lọ́jọ́ lọ́hùn nípè. Tó bá mọ̀ pé ó dá ẹ lójú ṣáṣáṣá, gbé patí dìde fún ìyá ẹ, kó o announce gbogbo àgbáyé kó fẹ́ yí ẹ̀yìn yẹ́ ẹ padà, kó mọ̀ pọ́jọ́ kú ẹ ló ti announce yẹn. Tókunbọ̀ Abọ́dẹrìn, ìwọ náà mọ̀ ọ́. Tó bá jẹ́ bí gbogbo bó o ṣe sọ tí gbogbo èèyàn tó ń ṣàlàyé fún gbogbo èèyàn ni pé ah, ìyá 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 ẹ, ìyá ẹ, ìyá ẹ, ìyá ẹ, ìyá ẹ, ta ló yẹ kó máa bọ ìyá ẹ lọ́dọọdún? Ta ló yẹ kó máa yí ẹ̀yìn ìyá ẹ padà lọ́dọọdún? Ta ló yẹ kó máa yí ẹ̀yìn ìyá ẹ padà lọ́dọọdún? Ǹjẹ́ o yí ẹ̀yìn ìyá ẹ padà lọ́jọ́ tó ti bò ìyá ẹ mọ́nu kòtò? Ǹjẹ́ o padà yí ẹ̀yìn ẹ padà? Ǹjẹ́ o padà ṣe sàrà fún látijọ́ tó ti fi bàgẹ́ẹ̀tì tó ti fi sìn yẹ́ ẹ, baguette and butter ní ìlú òyìnbó, ní ìlú tó lọ́ba tó níjòyè, látijọ́ yẹn, ṣó mọ̀ pé o padà yí ẹ̀yìn yẹ́ ẹ padà? Tó bá ṣọ́ọ̀fù ẹ Tòkunbọ̀, yí ẹ̀yìn yẹ́ ẹ padà. Mo pè ẹ́ lẹ́jọ́, mo challenge ẹ ló ń jẹ́ bẹ́ẹ̀. How are you? Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi pátápátá ni mo rí bí síwèrè Tòkunbọ̀ ẹ̀ ẹ̀ Suzire Tòkunbọ̀ Abọ́dẹrìn fẹ́ jẹgba ní àdótòṣì. Gbogbo yín ni mo rí pátápátá pátápátá pátápátá. Káyọ̀dé síta dọ̀dọ̀ yọ Akúarapá Fọláṣadé bọ̀, gbogbo yín pátá rúkà èmi Tọ́pẹ́ Lizzy Kúnlé Adéọlá. Tókunbọ̀, ó fẹ́ fara gbẹgbà. Ah! Mo kìlọ̀ fún ẹ tó Tòkunbọ̀ Abọ́dẹrìn. Àní tó bá ṣúọ̀ fún ẹ, Tòkunbọ̀ Abọ́dẹrìn sẹ́, tó bá ti ṣúọ̀ fún ẹ tọpọ̀ fẹ́ yí ẹ̀yìn yẹ ẹ padà, ó lè ṣe é, ó lè ṣe é. Kí yẹ ẹ kú sí Dublin bẹ́ẹ̀ yẹn, kó wá jẹ́ pé Nàìjíríà lè yẹ ẹ kú sí ni, wọ́n lè fi purọ́ pé ẹ mi ò lọ Nàìjíríà mọ́, mi ò lè yan Nàìjíríà, mi ò ṣe kankan. Dublin ni yẹ ẹ kú sí, Dublin ni ìyá ẹ kú sí. Wá sọ reason fún wa tó fi lè yí ẹ̀yìn yẹ ẹ padà. Wá sọ reason fún wa. Àwa ṣe feasibility report ilé ayé ẹ débẹ̀ ni. Tókunbọ̀ Abọ́dẹrìn, túlétúlé tọwọ́ bòkú lójú, lórí burúkú ọmọ àlè gàǹbo. Ìwọ lọ́rọ̀ òkété kó lọ sí NMC, èrè ìtìjú kọ́ ló gbàbọ̀. Kò síbi, kò sí ẹnikẹ́ni tá a bí. Mo dídí ń ṣe ṣóyìn fún ẹ ní abẹ́ ọ̀run ni, lábẹ́ ọ̀run ni mo ti ń ṣe ṣóyìn fún ẹ. Ṣé ìwọ náà rí i pé lábẹ́ ọ̀run ni mo ti ń ṣe ṣóyìn fún ẹ?
Kí àwọn igba irúnmọlẹ̀, àwọn àgbààgbà 24 kọ́ lè ṣe àṣẹ sí, kó o lè jábọ́, kó o lè jábọ́, kí ilé ayé ẹ kó bẹ kó yí bírí kítíkítíkítíkítí báyìí, kó jábọ́, kó fọ́ gbòó bí ẹyin. Tókunbọ̀ Abọ́dẹrìn, àánú ẹ̀ dì mí o, àánú ẹ̀ ṣe mí. Mo ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ yẹ̀pọ̀ lápò fún ẹ ni. The next show tí mo tún máa ṣe fún ẹ, àárín ọjà ni màá ti ṣe. Àárín ọjà ni màá ti ṣe show fún ẹ. Ibikíbi tó bá ń jẹ́ ọjà ni màá ti ṣe show fún ẹ. Má sún mi débẹ̀, Tókunbọ̀, má sún mi débẹ̀, má sún mi débẹ̀. Tó o bá sún mi débẹ̀, níjọ́ tí mo ṣe show oríta mẹ́ta mẹ́ta fún Sọjí, ẹ rò pé mò ń ṣeré, ó bọ̀ wá ṣẹ̀wọ̀n o. Tókunbọ̀, má jẹ́ kí n ṣe show oríta mẹ́ta mẹ́ta fún ẹ. Màá wá sọ títí ẹ di oríta mẹ́ta ní ìgbà mẹ́ta ní season mẹ́ta. Máa ṣe show fún ẹ lóríta mẹ́ta nígbà tó jò rọ̀, máa ṣe fún ẹ nígbà tó òrùn rọ̀, máa ṣe fún ẹ nígbà tó òrùn wọ̀. Tókunbọ̀, má tọwọ́ bọ̀ mí lẹ́nu o, má ti ọwọ́ bọ̀ mí lẹ́nu. Jẹ́jẹ́ mi ni máa ń lọ. Ìwọ ṣá ló máa ń wá. Tó bá wá wá fún ẹ lẹ́ẹ̀kan, wàá máa wá ké, wàá máa sunkún. Jẹ́ kí n play ẹni tí wọ́n bímọ fún, ó dídí ṣe disclaimer fún ẹni. Ó bọ́ síta báyìí tó ṣe disclaimer fún ẹ. Kò sí ẹni tí mo bímọ fún tó ṣe disclaimer fún mi. Bàbá Dárékù, bàbá Jẹ̀máìmà, ní ọjọ́ wo ni Monday? Tó bá di Monday tó ń bọ̀ yìí ló máa pé 2 weeks tó ṣì wá sí Manchester. Nǹkan tí n bá fẹ́ kẹ́ ẹ rí lẹ máa rí. Nǹkan tí n bá fẹ́ kẹ́ ẹ rí òun lẹ máa rí. Ṣèbí bàbá Gideon bíi ló wà, ó ń tọ́jú ọmọ ẹ̀ náà. Ṣé ọmọ tọkọ̀ síyàn lọ́wọ́ máa ń tọ́jú ọmọ ẹ̀? Mo ń sọ story ni, ò tí jẹ́ kí n mú story mi délẹ̀. Oníṣèbí wọn kọ ọmọ sí ẹ, kì í ṣe bíi títí ẹ yẹn. Bàbá ọmọ ẹ dìdí bọ́ta, ó ṣe disclaimer fún ẹni. Àbórí eléyìí burú. Ó yá, wá gbọ́ bí tó ti ṣe disclaimer fún ẹ. Wá gbọ́ bí tí bàbá ọmọ ẹ ti ṣe disclaimer fún ẹ, tó ṣe disclaimer fún ẹ tọmọtọmọ. Wá gbọ́ bẹ̀. Tí orí ẹ ò bá burú, wá gbọ́ bí tó ti ṣe disclaimer fún ẹ tọmọtọmọ. Ẹ lè má lè gbọ́ o, but torí ohun yẹn. Wá gbọ́ bí tí bàbá ọmọ ẹ ti ṣe àṣọ tiẹ̀. Gbogbo yín ó dùn yín pé mo ṣe orin fún Yínká mi. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe orin fún ni. Mo fẹ́ kó jáde kó ṣe orin kan fún mi mọ́. Orin 10 ni màá ṣe fún ẹni téèyàn help tó tó bẹ́ẹ̀ yẹn, tí mo help ẹ̀ tó tó bẹ́ẹ̀ yẹn for no just cause, tó wish mi pé kán gba pin number mi. You think I can ever forgive her? Even if I forgive her, can I forget? I cannot, because I never wish such to her. Tí bá wish ẹ̀ níbi nígbà tí wo olórí burúkú tó kú bọ̀ ẹ́ tó máa ń dabú lálàbò tí mo máa dìde tán fún mi ní dìde tán fún. Ṣébi nìkan ni fans ẹ ni? Màá dìde tán, màá dìde tán fún ni. Kò wò gbà yẹn, ó inside public against me. Ẹ wá ní, ó wá ní ṣèbó ti bá ẹ, ṣèbó ti níwọ̀ kọ́ lòun bá wí, kò ní da fún yàrá ìyá ẹ̀ Tókunbọ̀ Abọ́dẹrìn. Mo ń gbọ́ ẹni tó máa bá jẹ nínú ẹgbàá ẹ̀ chẹ́sì àṣẹwọ̀ ló máa bá jẹ nínú ẹ̀, kò ní dáa fún ẹ, ò ní dúró wò tán. Ìwọ ẹni tó bímọ fún dídí ṣe, ó dídí ṣe disclaimer fún ẹni tí ò bá loud dáadáa, máa lọ gbé speaker wá kẹ́ dúró dè mí.
Ayé àwọn ọmọ náà máa bàjẹ́ bó ṣe wà yé mi ní sọ yìí. Àwọn ọmọ Tòkunbọ̀ sọ máa rògbò mú ni mo. Ayé àwọn ọmọ náà máa bàjẹ́ bó ṣe wà yé mi ní sọ yìí. Àwọn ọmọ Tòkunbọ̀ sọ máa rògbò mú ni mo kọ̀ wọ́n. Even gan mi fẹ́ kán torúkọ mi mọ́.
Tókunbọ̀ Àṣàbí, sọ fáwọn ọmọ ẹ̀kọ́ lọ́mọ jẹ́ Wálé Abọ́dẹrìn àti Tinú àti Anna Abọ́dẹrìn. Mi ò bímọ fún mi, jẹ́ ká lọ pàrọ̀ orúkọ mú, mo sì máa gbé yín lọ kóòtù for using my name. Mo fẹ́ kó o fi bàbá àwọn ọmọ ẹ kó o fi hàn jọba ìlú òbí.
Ṣé ẹ̀ ń gbọ́ ṣá? Ẹjọ́ tẹ́ bá gbọ́, ẹ jẹ́ kí it is loud. Thank you.
Tókunbọ̀, ayé àwọn ọmọ náà máa bàjẹ́ bó ṣe wà yé mi ṣe ń sọ yìí. Àwọn ọmọ Tókunbọ̀ sọ máa rògbò wọ́n ní mo kọ̀ wọ́n ìfún nǹkan mi kankan torúkọ mi mọ́.
Ṣọ́ra yẹ ń ta ẹni tó bímọ fún, ó ṣe disclaimer, ó bọ́ síta gbangba ni. Wo abẹ́ ọ̀run ló ti ń sọ̀rọ̀ fún ẹ, jẹ́ ń fi hàn ẹ́. Sórí pé ìta gbangba ló ti ń sọ̀rọ̀, ìta gbangba ló ti ń sọ̀rọ̀ fún ẹ, kì í ṣe nínú kọ̀rọ̀ yàrá ẹ̀. Ó dúró tán, ó gallant, ó dúró tán, ó gallant. Ó ní àwọn ọmọ ẹ pé àwọn ọmọ òṣì ni wọ́n. Ó ní àwọn ọmọ àdánù, ó ní àwọn ọmọ tí wọ́n ṣe é rí mọ́ọ̀yàn ní Anna àti Wálé. Ó ní àwọn ọmọ àbí ìpabẹ́, àwọn ọmọ òfò, àwọn ọmọ òṣì òun ló bí. Ó ní kí ni sẹ́ẹ̀? Ó ní àwọn ọmọ ẹ ò kì í ṣe baby. Ó ní kó má jẹ́ orúkọ òun, ó ní kó lọ máa jẹ́ orúkọ tiẹ̀, Abọ́dẹrìn, Abóṣìrìn. Ó ní kí ni? Ó lóun fẹ́ gbé ẹ lọ sílé ẹjọ́. Babalá disclaimer, ó yẹ kó dọwọ́ bojú ni. Kò sóbìnrin tó ṣerú ẹ̀ fún láyé o. Ìwọ yìí ni aṣabikiri, olórí burúkú, ọmọ òfò. Pépà mi dà? Atẹ́gùn má gbé lọ torí mo sì ní ìdí ẹ̀ gbọ́.
Ayé àwọn ọmọ náà máa bàjẹ́ bó ṣe mi ṣe ń sọ yìí. Àwọn ọmọ Tókunbọ̀ sọ máa rògbò wọ́n ní mo kọ̀ wọ́n. Ayé àwọn ọmọ náà máa bàjẹ́ bó ṣe wà yé mi.
Ó ní ayé àwọn ọmọ ẹ, Wálé, Adéwálé, Samuel, Anna, Olúbùnmi, ó ní ayé wọn máa bàjẹ́. Ó ní wọn kì í ṣàròbó.
Ayé àwọn ọmọ náà máa bàjẹ́ bó ṣe wà yé mi ṣe ń sọ yìí. Àwọn ọmọ Tókunbọ̀ sọ máa rògbò wọ́n ní mo kọ̀ wọ́n. Ìfún nǹkan mi fẹ́ kán torúkọ.
Ó ní òun kọ̀ wọ́n. Ó ní ìfùgọ́ òun ò fẹ́ kán jórúkọ òun. Tókunbọ̀, kò sí ẹni tí ọkùnrin ṣe bẹ́ẹ̀ fún ní gbogbo Ireland. Kò sí ẹni tí ọkùnrin ṣe bẹ́ẹ̀ fún ní gbogbo United Kingdom. Ẹ o country márùn-ún: Republic of Ireland, Northern Ireland, Glasgow, Wales, England. Wọ́n kọ̀ ẹ́, ayé ẹ bàjẹ́, ìwọ nìkan títí dé Nàìjíríà. Ìyá ọkọ ẹ kú, kò sí ọmọ ẹ kankan tó mọ ibi tó kọrí sí. Bàbá ọkọ ẹ kú, kò sí ọmọ ẹ kankan tó mọ ibi tó kọrí sí. Eléyìí tó tún wá, eléyìí gbára ẹ lọ́wọ́ ẹ ní, nítorí pé tó bá claim àwọn ọmọ yẹn, ayé ẹ lè máa dà bó ṣe rí yìí. Odidi ilé flat ló ní, ìwọ ní nǹkan kan. Ilé council ló ń gbé, Tòkunbọ̀ Abọ́dẹ̀rìn, títí dọ̀la. You have nothing. Nítorí pé kí ni? Ayé ẹ ò mú. Yes, èpè láyé ẹ mú. Tún gbọ́ gbọ́ ní tó sọ ń pa ẹ a máa
Ayé àwọn ọmọ náà máa bàjẹ́ bó ṣe wà yé mi ṣe ń sọ yìí.
Ó ní ayé àwọn ọmọ ẹ máa bàjẹ́. Ayé Anna, Tina, Wálé, ó ní ayé wọn máa bàjẹ́.
Àwọn ọmọ Tókunbọ̀ sọ máa rògbò wọ́n ní mo kọ̀ wọ́n. Ìfún nǹkan mi fẹ́ kán torúkọ mi mọ́. Tókunbọ̀ Àṣàbí.
Wọ́n ti débi. Why are you cursing and calling and ṣùgbọ́n kò ní dáa fún ẹ, Abímbọ́lá ọmọ Tòkunbọ̀ nìyẹn. Ó ti débi, ó gùn ẹ́. Ṣòro mi kémi wá sórí iṣu ẹ lánàá. Èmi ò wá sórí iṣu ẹ lánàá, Tòkunbọ̀. Mi ì wá sórí iṣu ẹ lánàá. Ó máa ń dùn ẹ. Ẹ ń dúró síbi tó yẹ kẹ́ ẹ dúró sí. Ẹ wá fọwọ́ kékeré, ẹ fi gbá ńlá, nítorí ọ̀rọ̀ èmi àti Yínká TNT. Kò sí bó ṣe kàn ẹ́, kò sí bó ṣe kàn ẹ́. Ó mọ̀ pé tó bá ṣe show yẹn, màá túbọ̀ wá fún bọ́, torí tiẹ̀ náà ló gbà á, nítorí pé you don't wish anybody pé kán gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀, especially tó jù ẹ lọ, tó lè bí ẹ lọ́mọ.
Ẹ gbàgbé age. Ọmọ 1978 ni ẹ, ọmọ 1966 ni mí. Ìgbà tí wọ́n ń sọ lórí iṣẹ́ o ní mi lè bí ẹ lọ́mọ pé màá tún àbúrò mi kẹrin. Àwọn àbúrò mi kẹrin, they were born in 1972. Are you for real? Àwọn àbúrò mi kẹrin tó jẹ́ last born mother mi, 1972 ni wọ́n bí wọn. Kí ló ń fi ra ẹ pè náà, Yínká TNT, ọmọ 1978? Ká tiẹ̀ assume pé official age àwa méjèèjì nìyẹn, 1978 l'official age, 1966 l'official age mi. Bí olórí burúkú Tókunbọ̀ Abọ́dẹ̀rìn, 1966 náà bí, tó lọ kọ 1961 sínú passport yẹ. Ọdún 12 nìyẹn. Ọmọ ọdún 12 ò lè bí ẹ. Ó kí ń wo kọ́kọ́rọ́ alátẹ nìbàdàn ni, ó kí ń wò ó. Mo lè bí ẹ lọ́mọ, Yínká, mo lè bí ẹ lọ́mọ dáadáa dáadáa. Àbílẹ̀ àbúrò mi kẹrin náà bí ní 1978. Blasphemy ló sọ lẹ́nu yẹn. Tí bá tiẹ̀ ti ń gbọ́ yẹn lásán gan pàápàá, ẹgbà ẹ ó ń ro kólákólá ni. Tókunbọ̀ Abọ́dẹrìn kàn fẹ́ gbé ẹ̀jẹ̀ gba.
Kọ́ ló máa jẹ́ Wálé Abọ́dẹrìn àti Tinú àti Anna Abọ́dẹrìn. Mi ò bímọ fún mi, jẹ́ kán lọ pàrọ̀ orúkọ mímọ́ sì máa gbé yín lọ kóòtù.
Bàbá yìí ní o ò bímọ fóun o. Ó ní kí àwọn ọmọ yẹn kọ́ lọ máa jẹ́ orúkọ ẹ̀. Bàbá la disclaimer ni. Ó ṣe fídíò fún yín báyìí ni. None of the father of my children ever disclaimed them publicly and otherwise. Wọ́n ṣẹ̀tọ́ lórí wọn publicly and otherwise. Wọ́n ṣẹ̀tọ́ lórí wọn. Abẹ́lé ìjàgbẹ́ ni. Tí bàbá Gideon bá rí mi lónìí, ó máa gbé mi tó ó máa ti ẹnu bọ̀ mí lẹ́nu ni. Same with bàbá Jemima. Kò ní dáa fún ẹ. Wọ́n rò pé àwa bàjẹ́ bíi tiẹ̀, nítorí pé kí ni ohun tó dáa ló tara mi jáde fún wọn, ṣùgbọ́n nǹkan tí ò dáa ló tara tiẹ̀ jáde. Tòkunbọ̀ Abọ́dẹrìn, ẹran onídìí ló tara tiẹ̀ jáde. Tòkunbọ̀ Abọ́dẹrìn, àwọn ọmọ ẹran onídìí ni wọ́n tó tara ẹ̀ jáde. Mo sọ fún ẹ, stay on your lane. Èmi àti Yínká TNT à ń jà, kí ló ṣe kàn ẹ́? Kí ló ṣe kàn ẹ́? Mo pe Abe Rufus, congratulations, kí ló ṣe kàn ẹ́? Ó ṣòpé èṣù ni wọ́, ìmọ́lẹ̀ lèmi, ṣùgbọ́n màá bẹ́ ẹ ká tán kọlẹ̀. Èmi ò gbọ́ pé kéèyàn bímọ, kéèyàn kíyàn kú ewu ọmọ, wọ́n tún fi ń búyàn o. Àtẹnitá kí kú ewu ọmọ àti wọ́ tó fi ń ṣe bíi pẹ́pẹ́ dẹ̀m àbí nǹkan kan. Èṣù lẹ́yìn méjèèjì. Ẹ mọ̀ pé ẹ̀yin iná ni mò ń wà lé ẹ lórí, ẹ̀yin iná ni. Bí ọ̀tá mi bá tún bímọ, àtẹni tí òṣù ọ̀tá mi máa kí ọmọ bíbí, congratulations ni. Àwọn ọmọ ẹ olófo Tòkunbọ̀ àti Wálé tó máa jóná dànù, tó máa ṣègbé. Tí bá gbọ́ pé wọ́n bímọ, àkí wọn congratulations, kán lè bá tètè ṣègbé ayérayé, kán lè tètè ṣègbé ayérayé, kí ègbé ayérayé tó jẹ́ tiwọn.
Mo fẹ́ kó o fi bàbá àwọn ọmọ ẹ kó o fi hàn jọba ìlú ò bímọ fún mi, Tòkunbọ̀. Mo kọ̀ ẹ́ tọmọtọmọ. Don't want to have anything to do with you.
Ṣé bí mo sọ yẹn? Ó lóun kọ̀ ẹ́ tọmọtọmọ, òun ò fẹ́ ní anything to do with you. It's out there. He doesn't want to have anything to do with you. Ó kọ̀ ẹ́ tọmọtọmọ, kò fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ. Kò sẹ́ni tó sọ bẹ́ẹ̀ fẹ́mi rí láyé. Ìwọ nìkan ní gbogbo ayé ni ọkùnrin ṣe disclaimer fún. Ó ní òun ò fẹ́ kán jẹ́ orúkọ ẹ, orúkọ òun. How bad is that? Ìyẹn lásán, ẹ̀sìn ayérayé ló ṣe, ẹ̀sìn ayérayé ló ṣe. Tókunbọ̀, ó wá rọmọ ẹ ní court, ẹ̀rọ nígbà kíkọ dáhùn, ẹ̀rọ kíkọ dáhùn, ó wá ń sunkún egbére kiri. Ó dùn ẹ́ gan, ó dùn ẹ́ gan, ó dùn ẹ́ wọnú egungun, ó dùn ẹ́ wọnú egungun. Olórí burúkú, awáyé má ṣe rere, ọmọ òfò, ọmọ àdánù.
Ẹ̀gbọ́n ẹ yìí yẹn ti gbé yẹn Princess. Mo ń bọ̀, mo fẹ́ lòdì ẹ̀gbọ́n ẹ̀ ní ẹ̀gbọ́n ẹ̀ tó gbá létí. Tẹ́ ẹ̀ bá mọ̀, Bọ́dá Ṣọlá, ẹni tó gbá létí, ẹ̀gbọ́n ẹ̀ tó gbá létí rèé. Ẹ̀gbọ́n ẹ̀ tó gbá létí òun lélẹ́yìí. Wọn ò jẹ́ sọ̀rọ̀, wọn ò sọ̀rọ̀ mọ́ nílé ayé. Oníkálukú ń lọ láyé tiẹ̀ ni. Tókunbọ̀, ẹbí kọ̀ ẹ́, ará kọ̀ ẹ́, gbogbo ẹbí kọ̀ ẹ́, kò sí èèyàn kankan tó fẹ́ bá ẹ ṣe. Àwọn ọmọ gan kọ̀ ẹ́. Níjọ́ tí Anna ń ṣe bá dé ń bí báyìí, ọjọ́ bá dé ọmọ ẹ̀, ó gbàgbé, ó wá yí bíríkítí bíríkítí níbi tó jẹ́ pé ayé bá ẹ jẹ́, ayé sún ẹ gò kiri, ó fẹ́ wọnú ilẹ̀ ẹlẹ̀, adẹ̀ ti gbẹ́ kòtò yẹn sílẹ̀ fún ẹ tó máa wọbẹ̀, kó wọbẹ̀ báyìí kán da yẹ̀pẹ̀ lé ẹ lórí ni. Ọmọ òfò, ọmọ àdánù, ìwọ àbí ìwọ àbáláàrú ẹ. Ìwọ tó jẹ́ pé association kan gbàjẹ́ lẹ́nu èèyàn ni ẹ́. Association ẹgbẹ́ ilé o, ẹ̀kọ́ gbogbo yẹn bọ́ síta, ẹtúyáyá ẹtúyáyá, ẹ bẹ̀rẹ̀ sí lọ fẹjọ́ ẹ̀sùn ní NMC. Wọ́n dá yín mọ̀ pé harassment lẹ́ ń ṣe. Wọ́n mọ̀ yín, ẹbẹ̀ ṣiṣẹ́, kí lẹ rí bọ̀ ńbẹ̀, kí lẹ mú bọ̀ ńbẹ̀? I paid my dues. Ẹ̀yin lẹ ṣe rere tínú ọmọ ológo ń bí. Wo bó ṣe gbé fọ́tò Lizzy jáde lánàá tó sọ pé wọ́n ti mú o, wọ́n ní mọ́sà tìyẹ́ ẹ̀ ti mú o. Tẹ́ ẹ̀ bá rí, ẹ máa wá kiri. Tí ò bá jáde, ẹ ní ẹ máa wá kiri. Bó bá jáde, ẹ ní ó tún jáde jù bọ́ kó fi tí timetable ti ń ṣe. Ọmọ máa ń jáde nígbà tó bá fẹ́ jáde ni. Tókunbọ̀ Abọ́dẹrìn, ìwọ ló níṣẹ́ tó lábọ̀, ìwọ ló níṣẹ́, ìwọ léegun náà, ìwọ làǹjọ̀nú ń yọ sí lójú oorun, ìwọ ló lè sùn, ìwọ ní gbogbo ẹnu ẹ tó wọnú tẹ́ẹ̀kẹ́ wá ṣe wáyé, gbogbo ẹ̀ wá ṣe wáyé, ló wá dàbí ẹni tó jẹ́ pé 80 years old ni ẹ, whereas you are just 59 years old. Tókunbọ̀ Abọ́dẹrìn, ọkùnrin bọ́ síta gbangba, ó ṣe disclaimer fún wa àtọmọ ẹ pé láyé sábàdà òun ò fẹ́ bá yín ṣe. Taná ṣe bẹ́ẹ̀ fún lórí ìkànnì? Wọ́n nìkan ni lórí burúkú akẹ́ranmérò. A máa lanu, a máa ṣe báyìí lórí Facebook, lórí nínú yàrá ẹ̀yẹn ló ti lè ṣe é. Ṣùgbọ́n táwa bá gbọ́, a máa dá ẹ lóhùn. Àìlèjà nílẹ̀ bàbá mi ò dé bí báyìí. Tí wọ́n bá rí mi gan, tó bá rí mi, ó máa kúnlẹ̀ wọ̀ ni nàá. Tókunbọ̀, ó máa kúnlẹ̀ ni lọ́jọ́ tó bá rí mi, tèmi àti ẹ bá fojú kojú báyìí, ó máa kúnlẹ̀ ni, tó máa worship mi, tó máa dì mí lẹ́sẹ̀ mú pé Adébímpé ọmọ parí aláṣọ àdúrà, gbàdúrà fún mi. Kò ní dáa fún ẹ. Àìṣíwọ́ lu mí, àìṣíwọ́ lu mí. Ìwọ ká wá wo nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ tí èmi àti ẹ bá ríra, tí kì í bá ṣe wípé o máa bẹ̀rẹ̀ sí níbẹ̀ mi. Ṣọ̀pín dọ́ta ríra nínú court, sọ pé mo gallant báyìí ni nígbà tó ṣe jàgbàjàgbàjàgbà tó ṣe Adébímpé oníyẹn kíníkan kíníkan, kò sẹ́ni tó kú mú ẹ. Ṣùgbọ́n nígbà tá a jáde nínú court, kí ló ṣẹlẹ̀ sí ẹ? Bàbá ńlá ìyà ló jẹ́ ẹ́. Bàbá ńlá àyà òun ló jẹ́ ẹ́. Ibi tó rò dé, ibẹ̀ ló jẹ́ dé. Òun wẹ̀ kíní kan wẹ̀ ọmọlọ́mọ tó fẹ́ rán sẹ́wọ̀n, ó yan fada kiri ni. Tókunbọ̀, bó ló wà, ó jìyà gbé. Ìwọ àtàṣà mẹ́ẹ̀gùn, Ọlọ́run, Ọlọ́run ló ń dájọ́ fún wọn. Ìwà yìí méjèèjì, Ẹ̀yin méjèèjì ní jìyà gbé. Wọ́n nà ẹ́, kì í ṣe kìíní náà nà ẹ́, kì í ṣe méjì bẹ́ẹ̀ náà ní àṣà mẹ́gun, kì í ṣe kìíní, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta. At the end of the day, ẹ̀yin fúnra yín lẹ tẹ justice o. Ìjọba dájọ́ fún yín, àwọn tó nà yín, ìjọba ní kán máa lọ, pé torí pé ẹ̀yin lẹ provoke wọn, pé provocation challenge lẹ fún wọn. Tókunbọ̀ Abọ́dẹrìn, ọjọ́ tó bá rí mi, àìṣíwọ́ lu mi nì, ó máa wó lulẹ̀ báyìí tó máa bẹ̀bẹ̀ ni. Ìwọ náà mọ̀, ó mọ̀, ó mọ̀ n tó mọ̀ ni. Olórí burúkú amukú mẹ́kan ló bẹ̀rẹ̀, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbé káàkiri. Ǹgbọ́, ṣóòótọ́ ni wọ́n jẹ́ sùn? Ẹ̀gbọ́n wọ́n mú Lizzy. Èpè ni mo ṣe fáwọn míì. Mo ní ṣe dandan lẹ̀ láti gbọ́ news Tókunbọ̀ Abọ́dẹrìn bá sọ ni. Èèyàn wà lábújá, ẹ̀rí lábújá, ẹ̀nà mú lálágbọ̀n because of money must. Ọlọ́pàá lọ arrest èèyàn látàbújá wá sí kínní, ṣọ́pàyàn ni bíi tòkété, lórí pé wọ́n jí ọjà ẹ̀. Bó ṣe fi tó ṣe fi fake news tó kọ́ nípa Tòkun, tó kọ́ nípa Lizzy Anjorin yẹn, tó ṣe dàbí made believe, tó yẹ pé ọmọ yẹn wá jáde, wà force láti jáde láàárọ̀ yìí, tó wá ṣe dá padà. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọmọ ẹ ni wọ́n ṣe máa rí elénìní. Bó o ṣe ya elénìní lé ẹ̀yìn Lizzy Anjorin, bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọmọ ẹ mẹ́tẹ̀ẹ̀ta, ìṣọkùnrin ní ìṣobìnrin ni, lọ́lọ́run máa yan elénìní lé wọn lẹ́yìn. Àdàbí tó o bá jẹ sísì Lizzy Anjorin rí, àdàbí tó bá yẹ pé kì í ṣe pé Lizzy Anjorin rò pé abiyamọ ni ẹ, tí kì í mọ̀ pé abiyagba ni ẹ, tó sá wá bá ẹ pé kò gbà ń, tó wá jẹ́ pé ìwọ náà ló yí 360 degree tó bẹ̀rẹ̀ sí níbu. Ó yàtọ̀ títí Yinka TNT. Yinka TNT ló yí 360 degree, ló yí 360. Kẹ́rí gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ fẹ́ fi pé mo ń ṣe ìyá fún Lizzy Anjorin, tẹ́ fẹ́ fi bá mi jà, alálẹ́ òní jẹ́ kó dáa fún yín. Ẹ̀yin lẹ́ẹ̀ máa ṣòfò. Ó yẹ kẹ́ ẹ ti rí. Nítorí pé Yinka TNT ó lọ ń bá Lizzy Anjorin tó ń bá jà unnecessarily, pé dandan kó gbọ́ advice ẹ̀. Ta ló fi advice Lizzy Anjorin sí ẹ lẹ́nu, tí Lizzy Anjorin dẹ̀ nà ẹ́ padà ní lámbà, tó wá bá mi? Ẹ̀yọ́ mi, ẹ̀yọ́ nǹkan tí Lizzy ṣe, kí ẹ lè ṣe fẹ́ máa dájọ́ tí mo ní kí ìwọ náà wá lọ sọ́dọ̀ ẹ̀, kí ló kàn ẹ́ ń bẹ̀ tó wá yí bíríkítí, tó jẹ́ pé anything tí bá ṣe, ó sọ̀rọ̀ ẹ̀ di NMC police yà á jẹ́. Èmi sọ̀rọ̀ fìkaròdì lórí platform mi. Àwa méjèèjì àjọ bára wa kanlẹ̀. Ṣùgbọ́n àwa méjì kọ́ ni nọ́ọ̀sì àwọn kan máa jà lórí ìkànnì. Àwọn tó jà, tó gbóògùn ara wọn jáde, tó ṣe gbogbo ẹ̀, kò sí nǹkan kan tí NMC ṣe. Eré tìjú lẹni tó gbé ni tó gbé ìkejì ẹ̀ lọ sí NMC gbà. Ṣòro kò wọ́n máa gba pin number ẹ̀. At the end of the day, òfúùtù fẹ̀tẹ̀ ló bá ń di ẹ̀. Kámbèlè tí mi ò ní case file, mi ò ní case file ẹnì kankan, mi ò disclay, mi ò báyọ̀ kankan nínú gbogbo yín, mi ò ń ṣọ̀rẹ́ yín, mi ò ẹ̀ sí under my care. Ẹ lọ tẹ orúkọ nọ́ọ̀sì yẹn síta, kò sí sanction kankan lórí orúkọ ẹ̀. Ọmọlọ́mọ ń ṣiṣẹ́ ẹ̀ lọ. That is the worst case scenario. Mo mọ tí mo gbé dání, mo mọ tí mo gbé dání ẹ, mo mọ àwọn tí mo lọ bá, mo mọ àwọn tí mo lè lọ bá. Ìwọ ṣé wàá wá gbóhùn mi wá sẹ́ pé èmi ló ń bá wí ni? Ó ti lójú olóró sí lórí burúkú Tòkunbọ̀ Abọ́dẹ̀rìn. Ọjọ́ wo ló di ya Yínká? Ọjọ́ wo ló wá? Ìwọ ló ń nà jù lórí ìkànnì tèmi ń dìde tí mò ń dúró fún, tí èmi ń dìde, tí èmi ń dúró fún ní gbogbo ìgbà. Kì í ṣe defence 15 ni mo ti fún Olúyinká TNT ní orí ìkànnì yìí. Àdàbí.
Àdàbí Yínká, àdàbí again, tí mi ò bá ti wọ́n ẹ pé fi Lizzy Anjorin sílẹ̀, kò sí nǹkan tó kàn ẹ́ pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀. Wọ́n gbọ́ ọmọ ṣépè, wọ́n gbọ́ ọmọ ṣépè. Ah, mummy, ọ̀rọ̀ ọmọ tó ń gbé ṣépè. Wọ́n ní ìgbà tó wá gbọ́ ọmọ ṣépè ní ìsìn, kí lórí ṣe sí? Wọ́n ní kò sí ìtókùn ẹ̀ ń bẹ. Ẹni tó wọ bàtà ló mọ ibi tí bàtà ti ń ta wọn lẹ́sẹ̀. Tó ṣe jẹ́ pé gbogbo nǹkan ló máa gbẹ́nu ẹ sí, ló máa gbẹ́nu ẹ sí láti pull ká tó bá ti rí topic kan ṣe. There was a time I wasn't coming out for 2 weeks. I have prayers and other engagements, and nǹkan tá a bá fẹ́ kẹ́ ẹ̀ mọ̀ lẹ́ máa mọ̀. Tó wá bá mi, "Mummy, ẹ fẹ́ jáde ní, kí ló tẹ̀ sọ̀rọ̀, kí ló tẹ̀ ṣe?" Mo ní kò sí nǹkan kan. Mo ní àwọn nǹkan míì tí mò ń ṣe ni. Èmi ò ní láti wá máa seek social media validation bí. Kí la dẹ̀ wá sọ fún ẹ tán? Tantrums yìí ni àwọn tó gbọ́dọ̀ ṣe pé Ọlọ́run gbà wá o, adúpẹ́ o, ó ṣègbéyàwó látara wọn bímọ, wọ́n bímọ o, pẹ̀lú gbogbo ìpè tó ṣe, wọ́n bímọ láàyò àtàláàfíà. Kí ló kan tiẹ̀ ń bẹ̀? Adẹ̀fíẹ́lẹ̀ à ń wù ẹ́ ràn àdásí ẹ, ṣùgbọ́n lè ta bá rí pé ó bá ti wá mú àárọ̀ra fún ẹ náà ní update, torí update ló fi ń bá wa sọ̀rọ̀. Àwa náà dẹ̀ fi update reply yẹ kó tó wá di ọ̀rọ̀ ọmọge ṣáídá. Nǹkan tí mo fi wá síta, tí mo wá shed one drop of tear, ah, àti tí one drop yẹn o tó bá padà sínú ojú yẹn, ẹ kí ń rò ó ni. Kí ló kàn ẹ́? Kí ló kàn Tòkunbọ̀ olórí burúkú eléwé ń jẹwé? Kí ló kàn ẹ́ bẹ́ẹ̀? Tókunbọ̀ Abọ́dẹrìn, àdàbí tí mo bá sì ṣètò eléyìí tí wọ́n ṣe fún Lizzy Anjorin nìkan láyé ò ṣe ní bàjẹ́, láyé ò ṣe ní porúkúrúmuṣu, ló ṣe máa jèrè àwọn ọmọ ẹ̀ tó tara ẹ̀ jáde, nítorí pé kò sí at least ní ọ̀sẹ̀ kan wàá ṣe show méjì. Mo bẹ́ẹ̀ gé kúrú ni o fún Lizzy Anjorin, ọmọ òrukàn tí ò dẹ̀ ṣẹ̀ ẹ́ lórí ipò oní kó kọ ọkọ ẹ̀ sílẹ̀, tó ní òun ò kọ́kọ́, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bu, nítorí pé ẹ ti mọ̀ wípé ọkùnrin yẹn nígbà yẹn ó lè má lówó, ṣùgbọ́n ìràwọ̀ àwọn méjèèjì bára wọn mu. Ọlọ́run fi wọ́n ṣe umbrella fún ara wọn ni. Tó bá wá jẹ́ pé Lizzy Anjorin nìkan ló ń rìn kiri nígboro ayé tí ò ní ọkùnrin kankan tó ń dúró fún, tó ń kì í láyà, tó dúró sẹ́gbẹ̀ẹ́, tó dúró síwájú ẹ̀, tó dúró sẹ́yìn ẹ̀, ẹ̀ ti rí mú ẹ̀yin arógòbògò jẹ́. Mo mọ̀ wípé ó bú mi, ó dẹ̀ bú àǹtí Àbíkẹ́ náà. Ṣé o wá rí gbogbo rere tọ́lọ́run ti yàn fún ẹ, ó di ìbànújẹ́ fún ẹ? Àdàbí tí ì bá ń ṣèwọ̀ lọ́wọ́ kọ́ wá fún àǹtí Àbíkẹ́ Adé, táǹtí Àbíkẹ́ tó bá kàn ti wá fún ẹ rí, tó dẹ̀ yẹ pé wọ́n máa ń pẹ́sẹ̀, tó máa ń pè é ní ìyá màmá, tó dẹ̀ máa ń respect ẹ. Ṣùgbọ́n tó bá ti fẹ́ bú mi báyìí, o mọ̀ pé tó bá bú mi ó lè má dùn mí gan. Tó bá ti bú àǹtí Àbíkẹ́, o mọ̀ pé màá jáde fún ẹ, torí pé olórí burúkú ni ẹ́. Tí wọ́n bá pín gbogbo oríire sí wá sí ọ̀nà márùn-ún, òórí kankan kó nínú oríire tí ìyá yẹn ti ṣe. Tókunbọ̀ Abọ́dẹrìn, àwọn ọmọ ẹ̀ ò lọ school, wọn ò graduate, wọn ò ṣe kankan, wọn ò nílé, wọn ò ní nǹkan kan. Orí social welfare náà wà àti wọ tẹjọ́ ń gba disability. Ẹni ẹlẹ́ni yẹn ó ṣiṣẹ́ fún NHS for more than 20 years. Tókunbọ̀, orí kankan sọ. Ó gbé ìlú òyìnbó, ó gbé UK, ó gbé Ireland, ó rí tax kankan sọ. Ó lè gbé, ó lè gbà. Register company mi, register company, mo san tax. Iye tíjọba ń sọ fún wọ lórí disability nǹkan àti motability car tó ń gbé. Ẹni ègbé, ẹni àdánù. Gbogbo ohun tó ṣe fún Lizzy Anjorin ni Ọlọ́run máa rán lórí ìwọ, lórí àwọn ọmọ ẹ̀ àti àwọn ọmọ ọmọ ẹ̀. Àdàbí tọmọ yẹn bá ní ìyá, tó bá ní bàbá.
Tí kì í dẹ̀ ṣe pé ó sá wá bá ẹ tó rò pé yàn gidi ni ẹ, tó wá fẹ́ feed tàbí tó ń feed on her vulnerability tó yí tiẹ̀. Gbogbo ìṣẹ̀dá tó rán yàn, tó sọ fún yàn, tó ní kán lọ gbàjẹ́ lẹ́nu èèyàn, gbogbo ìṣẹ̀dá náà máa parun ni. Tó wà ní diaspora, tó rò báyìí, ó fẹ́ gbàjẹ́ lẹ́nu ọmọ nìkejì ẹ, ó jẹ́mi Adébímpé ló ń bá wí, kò jẹ́mi Adébímpé ló tó kàn rò ó, kó rò ó pé ó fẹ́ gba ìjẹ́ lẹ́nu professional tí wọn náà dẹ̀ jẹ́ professional, ó jẹ́ professional ni ó jẹ́ professional, tó kàn wó pé ah, tó bá ìwọ́n tẹ bá tiẹ̀ gbà náà, kílẹ̀ rò kó fẹ́ ṣẹlẹ̀? Ṣe rò pé ẹni náà máa lọ kú ni? Àwọn mélòó lẹ ti gbọ́ àwọn tí NMC ti struck off, tẹ gbọ́ pé wọ́n wá tìtorí ẹ̀ lọ pokùnso, wọ́n wá lọ kú? Gbogbo wọn lọ́lọ́run ti débi re. Èyí tọ́lọ́run ò ti débi re, ó jókòó bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ sórí social orí social. Ẹ tá a bá gba pin number obìnrin anybody, ẹ túbọ̀ fún ìjọba ní problem ni. Kásẹ̀ sit down on social welfare, on social on kí ló ti máa pè, bóyá gyro àbí kí ló ti máa pè yẹn, á jókòó síbẹ̀, á jókòó síbẹ̀, á máa gbowó bàbá lọ. Kò tẹ̀ sí nǹkan kan tí anybody lè ṣe. Á máa gbowó bàbá lọ ni, kò sí nothing, nothing do them. Wọ́n máa ṣeré wọn lọ náà, wọ́n máa jẹun lọ tí wọ́n ní. Kò yé yín ni, ṣó dẹ̀ ti yé ya yín lórí burúkú Tòkunbọ̀ Abọ́dẹrìn. Wọ́n bọ̀ bíi tí ìdè lórí ọ̀rọ̀ ẹ. Ìgbálẹ̀ ní ó máa ń ṣoore fọmọ aráyé ni. Wọ́n á fi gbálẹ̀, wọ́n á fi gba jàǹkárì wọ̀. Ẹ lọ mú gbálẹ̀ wá kẹ́ fi gbá bí kò mọ́. Ẹ lọ mú gbálẹ̀ wá kẹ́ fi jábẹ̀. Ẹ lọ mú gbálẹ̀ wá kẹ́ fi fọ gọ́tà. Ó fi gbálẹ̀ fọ́ ni kíníkan kíníkan ni. At the end of the day, kí lè rè ìgbálẹ̀? Wọ́n máa ń jó dànù ni tàbí kàn jù sínú bin. Tòkunbọ̀ Abọ́dẹrìn, kò sí bó ṣe wá pẹ́ láyé yìí tó rédèrèdè tó máa ń gba ìgbálẹ̀ lọ́jọ́ alẹ́, ní ìkẹyìn ọjọ́ ìgbálẹ̀ òun ló máa bá ẹ. Ọlọ́run ṣe é lélo àlòpàtì, ó ṣe é ní èlò àlòkọ̀sílẹ̀, èlò tí wọ́n máa lò ẹ́ tán tó máa fi ẹ́ jóná, tó máa jóná nínú iná àìléwu. Kò ní dáa fún yàrá ìyá ẹ̀. Tí wọ́n bá tó bẹ́ẹ̀, kó wá kó wá kó wá kó sẹ́ pé mo fẹ́ yí ẹ̀yìn ìyá ẹ̀ padà Fóyèkẹ́ Àṣàbí, kò ní o fẹ́ yí padà Fóyèkẹ́ Àtinúkẹ́ Àṣàbí ní o fẹ́ yí ẹ̀yìn ìyá ẹ̀ padà, tí kì bá ṣe ọjọ́ kú ẹ̀ ló máa gbà. Kò ní dáa fún ẹ. Bó ṣe lówó tó, ṣo fi mọ̀ yẹ́ ẹ, o fi ṣàdúrà fún yẹ ẹ, ṣo fọjọ́ kan bó ṣe tó rán wà lórí cyberspace ẹ pé ẹ̀yin fans mi, ẹ bá ń gbàdúrà fún ìyá mi? Ṣo fọjọ́ kan ṣe sàárà fún ìyá ẹ ní last year, nígbà tí ìyá tèmi kú ní last year, àní yí ọdún yìí, odidi ẹran la máa ṣe pa, odidi ẹran la ṣe pa ká fi yí ẹ̀yìn ìyá mi padà. Kí ni ìwọ ṣe fún ìyá ẹ látijọ́ tí ìyá ẹ ti kú? Àfi gift yìí ni o ṣe kàngádẹ́rọ síbàdàn. Mélòó lowó ẹ tó wà ń bẹ̀? Àwọn tó ahead kàngádẹ́rọ yẹn fún ẹ tó lọ síbàdàn láti lọ bá ẹ ṣí kàngádẹ́rọ, ó mọ ibi tó wà ní ìsìn. Ìwọ náà kọ́ lórí social media sí, ẹnu ẹ náà ti ń wọ́, ìwọ náà ti ń ṣe bẹ́ẹ̀. Nítorí náà ni pé o kì í ṣe ẹni tí wọ́n nunu fún, o kì í ṣe ẹni tó ń ṣe lóore fún. Tòkunbọ̀ Abọ́dẹrìn, parun dé bá ẹ. Gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ mi, inú mi dùn pé ẹ wá wo ẹ̀sìn Tòkunbọ̀ Abọ́dẹrìn, ẹ wá wo ẹ̀sìn ẹ̀ bí àgbáyé. Tòkunbọ̀ Abọ́dẹrìn ní ìjọ́ kìíní àná tó ń sọ òun marry, òun ṣe ọkùnrin tóun marry sì ń fẹ́ òun, àṣẹ Láàrin Ògún bá ń wo Tòkunbọ̀, irọ́ ẹ̀ pọ̀. Àṣẹ Láàrin Ògún bá ń wo, Láàrin Ògún bá ń wo, tó jẹ́ wípé inú pò ní sitting room ẹ̀ ní tọ̀ sí. Tina Ògún bá wo, ò lè tọ́jú bàbá ẹ̀. Ẹni tí ò bá tọ́jú bàbá ẹ̀ ẹ́ rádaràda tí wọ́n máa ń rí rédèrèdè tán rí òun nìyá ẹ̀. Ìwọ má pèrò nú ẹ.
Ìyá ẹ ṣì ń control ẹ látijọ́ tó ti dé Dublin, tó ti mú ẹ dé Dublin, o ò ṣiṣẹ́ kan báyìí rí. Tina Ògúnbàwò, àfi kàn mọ́lẹ̀, àfi kó la kó ṣe ìlẹ̀kẹ̀ kan mọ́lẹ̀ tó san tax lé lórí, tó ń gbowó lọ́wọ́ ìjọba. Ìyá ẹ tó bá.